Hallelujah.
Hallelujah.
A dúpẹ́, a yin Ọlọ́run lógo fún agbára rẹ̀ lórí ayé wa.
We thank God and we give him the glory for his power over our lives.
Fún èní ọjọ́ ìṣẹ́gun
For today, another Tuesday,
tí a wá sínú ilé ìwòsàn lọ́dọ̀ Jésù Kristi.
that we have come to Jesus Christ Clinic.
Ah, bí olúkúlùkù ọkàn ṣe wà ńbẹ̀ yẹn,
As every one of you are over there,
tí ẹ ń gbọ́ mi, tí ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́,
listening and watching me,
ní orúkọ àti agbára ẹ̀jẹ̀ Jésù Kristi,
by the power and by the name of the Lord Jesus Christ,
àwọn ẹ̀mí àti agbára tó ń fi àyànmọ́ ṣòfò,
every power and spirit that wastes destinies,
wọn ò ní lágbára lórí yín o.
Àmín Jésù.
Ah, mo ní wọn ò ní lágbára lórí yín o.
Àmín Jésù.
Gbogbo alágbára
Every mighty man
tó máa ń fi sọ ẹni ńlá dẹni tó ń rìn kiri,
every strong man that turned a mighty man to a vagabond, I pray,
mo gbàdúrà, àwọn agbára àti alágbára bẹ́ẹ̀ kí wọ́n yọwọ́ lọ́rọ̀ yín.
Àmín lórúkọ Jésù.
Bí o ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ mi yìí,
As you have started hearing me,
ah, gbogbo ẹ̀mí àlejò tó sọ ayé ẹ̀ di rádaràda, tó jẹ́ kó wà confused, tó mọ nǹkan tó máa ṣe mọ́,
every strange spirit that has turned your life upside down, that did not allow you to be focused,
mo fi orúkọ Jésù Kristi gbàdúrà,
I pray by the name of the Lord Jesus Christ.
àwọn ẹ̀mí náà kí wọ́n jáde nínú ayé ẹ̀.
Àmín Jésù.
Kí wọ́n jáde nínú ìrìn àjò ẹ̀.
Àmín Jésù.
Kí wọ́n jáde nínú ìdáwọ́lé ẹ̀.
Àmín Jésù.
Kí wọ́n jáde nínú ìgbésí ayé ẹ̀.
Àmín Jésù.
Kí wọ́n jáde nínú ìṣẹ̀dálẹ̀ ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Kí agbára Ọlọ́run kó gbé ẹ dúró.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo fẹ́ bẹ olúkúlùkù ọkàn tó fẹ́ fetí sí ohun tí a fẹ́ sọ yìí.
I want to beseech every soul that will listen and watch what you want to say.
If you've not been listening or watching this message before,
Tó bá jẹ́ pé o ò tí ì wò ó tàbí kí o gbọ́ ọ̀rọ̀ yìí rí,
please, I beg you,
mò ń bẹ̀ ọ́ jọ̀ọ́.
listen to this one very, very well.
Mo fẹ́ kí o tẹ́tí sílẹ̀ láti gbọ́ eléyìí dáradára.
And be ready to pray aggressively so that you can be delivered from this demonic operation.
Kó o dẹ̀ múra tán láti gbàdúrà tó ní iná nínú kí a bá lè tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ ìgbèkùn èṣù.
Psalm number 18.
Ìwé orin Dáfídì orí 18.
Psalm number 18.
Orin Dáfídì orí 18.
We are reading from verse number 44.
Láti ẹsẹ̀ 44.
We want to read about something somewhere that need to be sent out for somebody to fulfill his destiny.
A fẹ́ kà nípa nǹkan kan tí ènìyàn kan tó máa jẹ́ kí ó lè mú àyànmọ́ rẹ̀ ṣẹ.
From verse 44.
As soon as they hear of me.
As soon as soon bí wọ́n bá ti ń gbọ́ ìró mi, mo ń bọ̀. Bí wọ́n bá, Jésù ni o ló ń sọ̀rọ̀.
Jesus Christ
Bí wọ́n bá ti ń gbọ́ ìró mi.
As soon as they hear me.
Bí wọ́n bá ti ń gbọ́ orúkọ mi.
As soon as they hear my name.
Bí wọ́n bá ti ń rí àmì ẹ̀jẹ̀ tó tara mi jáde.
As soon as they see the sign of the blood that comes through my body.
Bí orúkọ mi bá ti ń dún lágbègbè yẹn.
As my name is resounding in that surrounding.
Bí ọ̀rọ̀ mi bá ti ń jáde.
And my word is coming forth.
Read on.
They shall obey me.
Wọ́n gbà mí gbọ́.
The strangers shall submit themselves unto me.
Àwọn ọmọ àjòjì wọ́n tẹrí ara wọn ba fún mi. Nídọ̀ọ́.
The strangers shall fade away.
Mi ò gbọ́.
The strangers shall fade away and be afraid out of their close places.
Ẹ̀rù yóò wá bá àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bójó jáde níbi kọ̀lọ̀fín wọn. Ẹ̀hẹ́.
The Lord liveth and blessed by my rock.
Olúwa ń bẹ. Olùbùkún sì ní àpáta mi.
And let the rock of salvation be exalted.
Kí a sì fi Ọlọ́run ìgbàlà mi lékè.
It is God that avenge for me and subdue the people under me.
Ọlọ́run ni ó ń gbẹ̀san mi. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run.
Hallelujah.
Who are these strangers?
Àwọn wo ni àjèjì yìí?
Àwọn àlejò yìí. Ibo là ń pè ní ibi kọ́lọ́fín?
Where do we call close places?
Ó ní wọ́n sì fi ìbẹ̀rù bojo Jáde ní ibi kọ́lọ́fín wọn.
They will be afraid out of their closed places.
Àwọn àlejò yìí la pè ní ẹni ìkà.
These strangers are the one we call the people of wicked, The wicked people.
The wicked people. Tí wọ́n fi ìka ìka wọn da ìrìn àjò àwọn ènìyàn rú.
That they use their wicked finger to scatter the journey of so many people.
Why did the Bible says they shall fade away?
Kí ló dé tí ìwé mímọ́ fi sọ wípé wọ́n máa fi ìbẹ̀rùbojo sá kúrò níbi kọ́lọ́fín wọn?
Yeah, kí ló dé tí ìwé mímọ́ sọ bẹ́ẹ̀?
Why did the Bible say that?
Where do we call the closed places?
Níbo ni à ń pè ní ibi kọ́lọ́fín?
Ẹ kí n sọ àwọn àṣírí àti àwọn ìtumọ̀ ìka àwọn ẹni ìkà.
Let me tell you the secret and the meaning of the wicked fingers.
Facts about wicked fingers.
Àwọn òtítọ́ tó wà nídìí ìka ìkà.
Wicked fingers are secretive demons.
Àwọn ìka ìkà yìí, wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn tó pamọ́.
They are vulture demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí igún.
Oh God. They are ambiguous demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí burúkú.
And they have hidden agenda.
Wọ́n dẹ̀ ní àwọn ìṣe ìkọ̀kọ̀ tó pamọ́.
They are mysterious demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn tó jẹ́ wípé wọ́n burú jáì.
They are masquerading demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn tó wà nínú àgọ́ eégún.
They put on mask
Wọ́n wọ ìbòjú.
And you instead of you attacking them, you will be attacking the wrong person.
Fún wọn láti dojú ìjà kọ wọ́n, ẹlòmíràn ló máa dojú kọ.
They are demons that are coded, that cannot be easily recognized.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn tó jẹ́ pé ó ṣòro fún ènìyàn láti tètè dá wọn mọ̀.
They are impenetrable demons.
Wọ́n jẹ́ ẹ̀mí òkùnkùn tó jẹ́ pé ó ṣòro láti wọ àárín wọn.
They are vague and dark demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn tó kún fún òkùnkùn bírímùbírímù.
They are unexplainable.
Wọn ò ṣe é ṣàlàyé.
They are confounding demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí tó jẹ́ wípé wọ́n kún fún onírúurú.
The wicked people with wicked fingers, they barricade themselves with stronghold in high places.
Àwọn ẹ̀mí òkùnkùn yìí pẹ̀lú ìka ìka wọn, wọ́n wá ipò odi yí ara wọn ká ní ibi gíga ti òkùnkùn ayé yìí.
They can fly.
Wọ́n lè fò.
They can swim.
Wọ́n lè wẹ̀ omi.
They can operate on the ground.
Wọ́n lè ṣiṣẹ́ lórí ilẹ̀ pẹ̀lú.
They could hide in a person's life from cradle to grave.
Wọ́n lè farapamọ́ sínú ayé ènìyàn láti ìgbà kékeré títí di àgbà.
I mean, the wicked fingers could hide in somebody's life from cradle to grave.
Mo ní ìka ìkà yìí, ó lè farapamọ́ sínú ayé ènìyàn láti kékeré títí di ìgbà tí ó bá kú.
And they might block somebody, prevent somebody from getting to the top.
Wọ́n dẹ̀ máa ń pa ènìyàn, wọn ò ní jẹ́ kí ènìyàn lè dé òkè.
They may not prevent you from wearing your clothes.
Wọn ò ní dá ọ dúró láti wọ aṣọ rẹ.
They may not prevent you from getting to your good position.
Wọn ò ní dá ọ dúró láti lè dé ibi gíga.
Wọ́n They may not prevent you from getting married,
Wọ́n lè má dá ẹ dúró. Wọ́n lè má dá ọ dúró láti ṣe ìgbéyàwó.
but they will strike. The day they will strike,
Ọjọ́ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́,
it will be as if you have never prayed in your life.
á wá dàbí ẹni pé o ò gbàdúrà rí nínú ayé ẹ.
They fall into the category of deaf and dumb demons.
Wọ́n wá wà ní ara àwọn ẹ̀mí òkùnkùn tó yẹ pé wọ́n dití, wọ́n tún ya di.
Wọ́n ya di, wọ́n dẹ̀ dití.
They are deaf and dumb.
And they have learned different methods of attack.
Wọ́n dẹ̀ wá kọ́ onírúurú ọ̀nà láti bá ènìyàn jà.
They have the capacity to come very, very low so that it is not yet time for them, when it is not yet time for them to manifest.
Wọ́n ní agbára láti wá ní ọ̀nà tó lọ sílẹ̀ púpọ̀ tí ò bá ti tó àkókò fún wọn láti gbé orí wọn sókè.
They are resistant demons.
Wọ́n jẹ́ àwọn ẹ̀mí tó jẹ́ pé ó ṣòro fún ọ láti kojú ìjà kọ wọ́n.
They have provoking agents.
Wọ́n ní àwọn áńgẹ́lì tó jẹ́ pé ó máa ń ṣe tó jẹ́ pé áńgẹ́lì ìrùsọ àwọn
Agents. Wọ́n láwọn ìránṣẹ́.
Àwọn ìránṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń ru sókè.
Inú wọn máa ń fi gbogbo ìgbà ru.
They have provoked agents.
They have provoking agents. Gbọ́ mi.
Listen to me wherever you are hearing me.
Nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
By the power in the blood of Jesus Christ.
Any power assigned to attack you on the day of glory.
Gbogbo agbára kágbára tí a ti yàn láti bá ọ jà nígbà tó bá kù díẹ̀ kí o ṣe ògo.
In order to embarrass you.
Fún ọ láti dójú tì ọ́.
Or in order to disgrace you.
Àbí láti fi ọ́ ṣẹlẹ́yà.
The sword of Holy Michael will destroy them in the name of Jesus Christ.
Amen.
I say every power
Mo ní agbára kágbára
assigned to attack you on the day of your breakthrough,
èyí tí a ti yàn láti dúró dè ọ́ ní ọjọ́ ògo rẹ.
On the day of your angelic blessing,
Ní ọjọ́ tí àwọn áńgẹ́lì wá láti bùkún fún ọ.
I bury them now in the name of Jesus Christ.
Amen.
Any agenda of the wicked finger in your life.
Gbogbo ètò ìka ìkà lórí ayé rẹ.
Gbọ́ mi, any agenda of the wicked finger on your life.
Gbogbo ìka ètò ìka ìkà nínú ayé rẹ.
Any agenda of the wicked finger against your children.
Gbogbo ètò ìka ìkà lórí àwọn ọmọ rẹ.
I destroy them now in the name of Jesus Christ.
Amen.
Gbọ́ mi o.
Listen to me.
This is the rule of this time.
Àwọn òfin tó bá ọjọ́ òní rìn rèé.
The rule of this program this time.
Òfin tó bá program yìí rìn rèé.
Bí o ti ń gbọ́ àdúrà yẹn,
As you are hearing the prayer points,
máa tẹ àmín ẹ sórí comment box yẹn.
you start typing your amen in that comment box.
Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo igun mẹ́rin ayé, about 30 billion èèyàn tó wà lórí Facebook, kí wọ́n gbọ́ pé o ṣàmín.
The meaning is that all people on Facebook will hear your amen.
Ìyẹn ni wípé ayé ò pa ẹ́ lẹ́nu mọ́, mo ṣàmín o.
That is to say the world has not kept your mouth shut.
Tó bá sínú àdúrà tó ń claim mọ́ra, wàá tún gbà mọ́ra, wàá type ẹ̀ sórí bẹ̀.
And when you get to a particular prayer point, you type the prayer point and you claim it there also.
Mo ní tó bá ní àdúrà tó fẹ́ type mọ́ra, wàá tún type ẹ̀, wàá tún claim ẹ̀.
If you have a prayer point, you type it, then you claim it again.
And try bó ṣe ń gbọ́ yìí kí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ lè gbọ́, share ẹ̀ fún ènìyàn 30 ó kéré jù.
As you are listening now, try and share it to your friends, about 30 people.
Ìyẹn ni wípé ìwọ náà ti ń ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún gbogbo ẹni tó connect ẹni ẹ.
That means you are working the work of deliverance for whosoever that is connected with you.
Iṣẹ́ ìhìnrere tó wá lágbára jù tó lè ṣe bó ṣe ń bọ́ sí ni pé kó like, kó tẹ like mẹ́ẹ̀, kó tẹ love mẹ́ẹ̀, gbogbo ẹni tó connect mọ́ page ẹ pátá ló máa máa rí nǹkan tó ṣẹlẹ̀.
The great work of evangelism that you can do at this moment is for you to press like for whosoever that is connected with you to benefit from it.
Àmín, gbọ́, kó pariwo àmín ńlá mẹ́ta.
Hear and shout three bigger amen.
Gbogbo ìka ìka ìkà tí wọ́n nà sí ẹ tí wọ́n fi dá ẹ dúró.
Every wicked finger that has been pointed to you to stop you.
Mo gbàdúrà ní orúkọ Jésù Kristi.
I pray in the mighty name of Jesus.
Gbogbo ìka náà, ẹ máa gbẹ lọ́wọ́lọ́wọ́.
Àmín lórúkọ
Ó ní ẹ̀rù yóò bá àwọn àlejò.
The strange spirits and the
Ó ní wọ́n sì fi ìbẹ̀rù bójó Sájáde níbi kọ́lọ́fín wọn.
and be afraid.
Gbogbo ìka ìkà tó ti wà nínú ayé
Every wicked finger that has been in your life
Those are the facts about this demon we call wicked finger.
Àwọn òtítọ́ tó rọ̀ mọ́ èṣù tí à ń pè ní ìka ìkà nìyí.
Now, let us know the facts about closed places.
Ẹ jẹ́ ká wá mọ àwọn àṣírí tó wà níbi ibi kọ́lọ́fín.
Ibi kan ní wọ́n fi ìbẹ̀rù bojo sá jáde ní ibi kọ́lọ́fín. Ìyẹn ni pé ibi kọ́lọ́fín yẹn, àwọn àlejò yẹn, ìyẹn ìka ìka yẹn, àwọn ẹ̀mí òkùnkùn ìka yẹn, ibẹ̀ lọ farapamọ́ sí. A ti mọ ohun tí iṣẹ́ tí àwọn ìka yẹn ń ṣe. A fẹ́ wá mọ ibi tán farapamọ́ sí yẹn.
We have known the works of this wicked finger, and we want to know what they are doing in that closed places.
Ibo la ń pè ní ibi tán farapamọ́ sí?
Where is their hidden places?
The word of God talks about three temples.
Ìwé mímọ́ sọ nípa tẹ́ḿpìlì mẹ́ta.
Number one, Solomon temple.
Àkọ́kọ́ ni Sọ́lọ́mọ́nù ti Sọ́lọ́mọ́nù.
Oh God. It was a grand temple. It was an earthly temple.
Ó jẹ́ tẹ́ḿpìlì ti ayé yìí.
Built with gold and decorated with a lot of beautiful things.
Èyí tí a fi wúrà ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú àwọn ohun àlùmọ́nì.
But later,
But later,
it was destroyed.
A parun.
The second temple is the Babylonian temple.
Tẹ́ḿpìlì kejì náà ni tẹ́ḿpìlì Bábílónì.
It was rebuilt by King Herod for 46 years.
Ọba Hẹ́rọ́dù ló gbé ró padà fún 46 ọdún.
But later, it was destroyed again.
Nígbà tó yá, A tún parun pẹ̀lú.
Then the third temple,
Tẹ́ḿpìlì kẹta,
you find it in 1 Corinthians chapter 3 verse 16.
Ìwé Kọ́rìntì kìíní orí kẹta.
You find it
A máa rí nínú ìwé Kọ́rìntì kìíní.
in 1 Corinthians chapter 3 verse number 16.
Kọ́rìntì kìíní orí kẹta ẹsẹ̀ 16.
Ẹ jẹ́ ká wò ó ká lè mọ ibi tó wà.
First Corinthians 3:16. Know ye not that ye are the temple of God?
Tí o gbọ́.
Know ye not that ye are the temple of God?
Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe?
And that the Spirit of God dwell in you.
Àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. It means that you and I, I mean your own personal body,
Èyí já sí pé ìwọ àti èmi, ìwọ àgọ́ ara tìrẹ,
is a temple of God.
ó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
If you defile it with fornication, with smoking, with cigarette, with abaliku thing, it means God will not be able to stay there.
Tó o bá bà á jẹ́ pẹ̀lú àgbèrè, pẹ̀lú panṣágà, pẹ̀lú ìwà ọ̀mùtí, pẹ̀lú ìwà amúgbó, pẹ̀lú àwọn ìwà tó ní òògùn nínú, èyí já sí pé Ọlọ́run ò lè gbénu rẹ̀.
And the moment God leaves your body,
Ìgbà tí Ọlọ́run bá kúrò nínú ayé rẹ,
the wicked finger will operate there.
ìka ìkà á wọlé láti ṣiṣẹ́ níbẹ̀.
If God had written that your temple, your body is the temple of God and that it must not be destroyed or polluted by the things of this world, then you must be very, very careful not to send the Spirit of God out of your life so that the wicked hand will not stay in your life.
Tí Ọlọ́run bá wá sọ pé àgọ́ rẹ ní tẹ́ḿpìlì òun, èyí já sí wípé ó jẹ́ ibùgbé ibi tí Ọlọ́run fẹ́ láti máa gbé. Ṣùgbọ́n tí o bá wá fi àwọn ìwà burúkú lé ẹ̀mí Ọlọ́run jáde kúrò níbẹ̀, ìka ìkà á wọlé láti ṣiṣẹ́.
Now, this is where I am going today.
Ibi tí mò ń lọ lónìí rèé.
Your life is like a book,
Ayé rẹ ó dàbí ìwé.
and you write a chapter each day.
Ojoojúmọ́ ló ń kọ ṣápítà kankan.
What you write daily will eventually be read on the day of judgment.
Ohunkóhun tí o bá kọ lójoojúmọ́ la ó kà ní ọjọ́ ìdájọ́.
The question now is this.
Ìbéèrè wa nìyí.
What are you writing about your life?
Kí ló ń kọ nípa ayé rẹ?
The Bible says,
Ìwé mímọ́ sọ pé
if the trumpet shall give uncertain sound,
tí trumpet tó bá lè fi ohùn kan tó lè fi fọn,
if the trumpet
tí fèrè
shall give uncertain sound,
Tó bá lè mú ohun tí kò dára láti gbọ́ jáde,
who shall prepare for the battle?
Ta ló wá fẹ́ múra sílẹ̀ fún ìjàkadì?
Ìyẹn ni pé fèrè tó yẹ kó pariwo káwọn èèyàn mọ̀ pé ogun dé, tí ò bá pariwo kó yé àwọn ènìyàn, báwo làwọn èèyàn ṣe fẹ́ dìde láti múra ogun?
The trumpet that's supposed to sound for people to recognize that there is battle ahead. If it does not sound, how will people know that there is battle?
There are many people watching me now.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò mí báyìí.
Some are floating around in the ocean of life.
Ọ̀pọ̀lọpọ̀ ló léfòó nínú agbami ayé.
Some don't know what they are doing.
Ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ ohun tí wọ́n ń ṣe.
Already, many are in the camp of witchcraft manipulation.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà ní agbo ibi tí àwọn àjẹ́ tí wọ́n ti ń fayé wọn dára.
Many people's life have been diverted by the power of darkness.
Gbogbo agbára èṣù ó ti yí ayé àwọn ẹlòmíràn, ó ti darí wọn kúrò níbi tó yẹ kí wọ́n lọ.
Some people have diverted their own life by themselves.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ọwọ́ ara wọn darí ayé wọn síbi tí kò yẹ kí wọ́n lọ.
Ẹlòmíì ò tiẹ̀ dẹ̀ mọ̀ bọ́rọ̀ ayé òun ṣe rí mọ́.
Some people don't even know how their life is going.
They are totally confused.
Ọkàn wọn ti dàrú púpọ̀.
Some had been consciously diverted and some had been unconsciously diverted.
Àwọn kan a ti darí wọn nígbà tí wọ́n mọ̀, àwọn kan wọn ò tiẹ̀ mọ̀ pàtí adarí wọn kúrò níbi tó yẹ kó wà.
The bottom line is this. Many men and women are living on the surface of this earth, don't know who they are and they don't know where they are going.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń gbé lórí ilẹ̀ alàyè, wọn ò mọ ẹni tí wọ́n àwọn jẹ́, wọn ò tilẹ̀ mọ ibi tí wọ́n ń lọ pẹ̀lú.
And even so many people wake up in the morning, they can't say, they don't know where they are going, they don't know what they want to do. They come back in the night empty the way they went out in the morning.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ayé yìí, wọn ò tiẹ̀ mọ ibi tí wọ́n lọ. Wọ́n ń jáde láàárọ̀ ní tòótọ́, ṣùgbọ́n wọ́n padà wálé pẹ̀lú ọwọ́ òfo láì mọ ibi tí wọ́n tiẹ̀ ti ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó yẹ kó di orí olórílẹ̀‐èdè, wọ́n wà nínú ọjà ń sìn, wọ́n ń gbàrú.
A lot of presidents of the nation, they are inside the market carrying loads.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tó yẹ kó jẹ́ academic professors, wọ́n wà níbi tí wọ́n ti ń kó kọ́tà nígboro Èkó lọ́wọ́lọ́wọ́.
A lot of academic professors, they are right where they are packing dumps in the gutter.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ọlọ́run fẹ́ fi ṣe solution fún economic situation ayé yìí, tó jẹ́ pé tó bá yẹ pé destiny wọn ló wà fulfilled, àwọn ní ìbá solve economic situation gbogbo àgbáyé yìí, wọ́n wà níbi tí wọ́n ti ń kiri ata láàrin títì táwọn èèyàn tún ń rà lọ́wọ́ wọn láwìn.
A lot of people that God will have used to solve the economic problem of the world, they are where they are selling pepper, where walking aimlessly around the market.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó jẹ́ wòlíì, tó yẹ kó jẹ́ alàgbà, kí wọ́n máa jí òkú dìde, kí wọ́n máa jájú afọ́jú, wọ́n wà níbi tí wọ́n ti lọ ń já ewé ń sìn, tí wọ́n ń jó mọ́ra wọn, tí ò dẹ̀ yé wọn tí wọ́n fẹ́ ṣe.
A lot of men and women of God, a lot of prophets and prophetess that they're supposed to be the solution to this world. They are where they are, plugging apps, joining everything, mixing everything together, and their life is meaningless.
Ìwé Oníwàásù orí 10 ẹsẹ̀ 7 sọ wípé,
Ecclesiastes 10:7.
I have seen servants upon horses
Mo ti rí àwọn ọmọ ọ̀dọ̀ lórí ẹṣin
and princes walking as servants upon the earth.
àti àwọn ọmọọba tí wọ́n rìn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ lórí ilẹ̀ alààyè.
Ìyẹn ni wípé ẹni tó yẹ kó di ọba, mo ti rí tó ń gbàrú.
A prince, I have seen him carrying loads.
Àwọn tí Ọlọ́run ò wá sọ wípé tí wọ́n wá lè mọ ipò ayọ̀ lò, àwọn ló lọ occupy ẹ̀.
And the servants, they have become the king.
It is very very unfortunate.
Ó wá ṣe ní láàánú púpọ̀.
But this is the lot of many many people nowadays.
Èyí já sí pé ipò tí ọ̀pọ̀lọpọ̀ wà ní òde tí a wà yìí rèé.
Mo gbàdúrà fún ẹ.
I am praying for you.
Ipò tí ayé tiẹ̀ sí.
The position you have been dumped by the world.
To God. Ipò tí agbára òkùnkùn darí ẹ sí.
This unpleasant situation that the power of darkness has diverted you to.
Àìnísinmi, àjàgà àìnísinmi táyé lọ gbé kọ́ ẹ lọ́rùn yìí.
The yoke of unrest that is placed upon your neck.
Tó ṣe wàhálà títí tó rí nǹkan kan tọ́ka sí.
You labor so much, but nothing to show for it.
Tó sáré sáré sáré, ó parí eré, ó dẹ̀ rí nǹkan náwó sí.
You run and run and run.
God.
You are unable to finish the race and nothing to show for it.
Ó ṣàìsùn ṣàìsùn ṣàìsùn, omi ara, ẹ̀jẹ̀ ara ẹ̀ ń gbẹ, wọn dẹ̀ rí nǹkan kan tó fi ṣe.
You vigil and vigil to the extent that the water and the blood of your body dried and nothing to show for it.
Gbogbo àwọn ènìyàn ló ti tara ẹ di ńlá, ìwọ rèé, ipò ẹrú ló ṣe wá.
A lot of people, they have gotten to the top through you, but you are still a slave.
Gbọ́ mi bí Ọlọ́run ti ń wí lọ́wọ́lọ́wọ́.
Hear me according to the ordinances of God.
Tó bá jẹ́ ìwọ tó ń wò mí, ọ̀rọ̀ tí mo ń sọ ìkàn ẹ́.
If you that is watching me, you are concerned with what I'm saying.
Wàá pariwo àmín ńlá mẹ́ta.
You will shout three bigger amen.
Ìka ìkà tí àwọn ẹni ìkà fi darí ẹ síbi tí ayé ẹ ò fi ní lérè.
The wicked finger that the wicked people use to divert your life to where your life will not be profitable.
Ìka náà kó máa gbẹ lọ́wọ́lọ́wọ́.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín ẹ̀ kéré.
That your amen is too shallow.
Ìka tí àwọn ẹni ìkà fi divert ẹ síbi tí ògo ẹ ò ti ní bú jáde.
The finger that the wicked people have used to diverted you to where your glory will never bring shoot out.
Ibi tí wọ́n darí ẹ sí, ó jẹ́ ilẹ̀ aṣálẹ̀ tí ò ní méso jáde láyé.
Where they diverted your life to is a desert that will never be fruitful.
Ìwé mímọ́ sọ wípé ẹ̀rù yóò bá àwọn àlejò.
The Bible says the strangers shall fade away.
Ìka yẹn ni àlejò nínú ayé o.
Guy is a stranger in your life.
Ó ní wọ́n fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́lọ́fín ara wọn.
Of their
Ibi kọ́lọ́fín ara wọn ẹni destiny ẹ̀.
That is your destiny.
Ìka náà kó máa jáde lọ́wọ́.
Ní lórúkọ Jésù.
Torí tí ìka yẹn ò bá jáde, o ò ní lè padà sórí ilẹ̀ ayọ̀ tọ́lọ́run mú ẹ lọ.
Because if the finger refuses to go out, you will not be able to go back to your destination.
Ogunlọ́gọ̀ ènìyàn ló wà níta lẹ́ni, wọ́n rìn kiri.
Multitude.
The destiny vultures ó ti jẹ destiny wọn run.
A lot of people are walking aimlessly and the destiny vulture have eaten up their destiny.
Your destiny is what God has preordained for your future.
Àyànmọ́ rẹ òun ni ohun tí Ọlọ́run ti yàn mọ́ ẹ fún ọjọ́ iwájú rẹ.
Your destiny is the inner purpose of your life.
Àyànmọ́ rẹ òun náà ni èrè ìdí gan-an tí o ṣe wá sáyé.
You can have an outer purpose for your life.
O lè ní èrè ìdí tó ṣe wá sáyé ní ti ara.
That is a separate thing.
Ìyẹn yàtọ̀.
But the inner one is the real reason why you are breathing and you are going up and down.
Èyí tó wà nínú Èyí tó wà nínú yẹn gan ni èrèdí èyí tí o ṣe ń lọ sókè tí o ṣe ń lọ sódò.
And you will see what Solomon said.
Tá a bá wá wo Solomoni sọ.
That man was ordained by God to be a prince.
A ti yan ìránṣẹ́ yìí láti di ọba.
But the wicked finger turned him to become a servant.
Ọwọ́ ìkà wá sọ di ẹrú.
His future was a king.
A rí ọjọ́ ọ̀la rẹ̀ bí ọba.
But the destiny is the purpose of God for your life.
Èrèdí tí o ṣe wá sáyé òun náà ni àyànmọ́ rẹ.
Your destiny is the plan and the program of God for your life.
Àyànmọ́ rẹ ni ètò Ọlọ́run fún ayé rẹ.
He did not send you to the world to be messing around.
Kò rán ẹ wá sílé ayé kó kàn wà lásán.
He did not send you to come here to go to school, to collect certificate, to give birth and to die. No.
Kì í ṣe èrèdí pé o wá sáyé àbí o lọ sílé ìwé, o gba sàtífíkẹ́tì, kò dẹ̀ kú. Èrèdí ìkan la ṣe dá ọ.
You have been destined You have been ordained, you are created to solve a problem.
A ti yàn ọ́, a ti yan àyànmọ́ rẹ, a ti dá ọ wípé kí o jẹ́ ẹni tó máa ń mú ojútùú sí ọ̀rọ̀ ènìyàn.
So your destiny is why you were born.
Èrèdí tí a ṣe bí ọ náà ni àyànmọ́ rẹ.
Your destiny is the expectation of heaven for your life.
Èrè
God.
Ohun tí ọ̀run tó lérò nípa rẹ, òun náà ni àyànmọ́ rẹ.
The expectation of heaven for your life is not just for you to come here, collect certificate, give birth and die. No, you have a very bigger reason for you to come into this world.
Èrò ọ̀run fún ọ pé kó o wá sí ayé yìí, ká bí ọ, kó o gbàwé, kó o ní certificate, kó o dẹ̀ kú. Rárá o, èrò ọ̀run sí ọ ó jù báyìí lọ.
So the plan of God for your life is your destiny.
Ètò Ọlọ́run fún ayé rẹ náà ni àyànmọ́ rẹ.
When you are not moving in the direction of the plan for your life, that means something somewhere somehow have diverted you.
Tí o ò bá rìn ní ipa àyànmọ́ Ọlọ́run, ètò Ọlọ́run fún ayé rẹ, èyí já sí pé nǹkan kan níbì kan ó ti darí ayé ẹ̀ sígbó.
Your destiny can never be to come into this world and become beggars and be begging your junior ones to eat.
Èrèdí tí a ṣe dá ọ sáyé yìí kì í ṣe wípé kí o wà dàgbà nínú ayé yìí kó o máa tọrọ jẹ lọ́wọ́ àwọn àbúrò rẹ.
Ọlọ́run ò lè ever dá ẹ pé kó máa bọ̀ láyé kó wá máa tọrọ jẹ lọ́wọ́ ẹgbẹ́.
He can never create you to come to this world and be beggars.
Gbọ́ mi.
Hear me.
Ẹ̀mí ìṣẹ́
The spirit of poverty
tó ń bẹ sùn, tó ń bẹ jí, ní orúkọ Jésù Kristi
are sleeping with you, waking up with you. In the name of Jesus Christ of Nazareth.
Àlejò ni o.
They are strangers.
Jáde nínú ayé ẹ̀.
Àmín Jésù Kristi.
Àlejò ni.
They are strangers.
Kristi fúnra rẹ̀ sọ wípé ohunkóhun tí bàbá mi lọ́run kò bá gbìn, wípé a ó fà á tu.
Jesus Christ himself said, "Whatsoever my Father in heaven did not plant shall be uprooted."
Ọlọ́run ò gbìn sínú ayé ẹ wípé kó wá lọ máa tọrọ oúnjẹ ládùúgbò.
God has not planted in your life to be a beggar in your surroundings.
Tàbí kó lọ máa owó mọ́tò lọ́wọ́ àwọn ọmọ àwọn tẹ́ ẹ jọ ń lọ church.
And or to be begging for transport fare from the people you go to church with.
Oh God. Tàbí kó lọ máa bá aládùúgbò roko kó tó tọ́mọ.
Or you should labor for your neighbors before you nurture your children.
God created you a king, a leader, a queen, a blessed person.
Ọlọ́run dá ẹ gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ọbabìnrin, gẹ́gẹ́ bí alábùkún fún.
Something happened somewhere ní ayé ẹ fi rí bó ṣe rí o.
Nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, that is the essence of your life.
Either through the mistake of your parents
Bóyá nípa àṣìṣe àwọn òbí ẹ, àbí nípa àṣìṣe rẹ,
or through your mistakes or through the mistake of your husband or through the mistake of your wife or through your ignorance.
àbí àṣìṣe ọkọ rẹ, àbí àṣìṣe aya rẹ, àbí àìmọ̀kan rẹ.
Òun ni ayé ẹ fi dorí kodò báyìí o.
The reason your life is but there is somebody that can repair your life.
Ṣùgbọ́n ẹnìkan wà tó lè tún ṣe. Òun ló sọ yẹn pé wọ́n ó gbọ́ ohùn mi, wọ́n ó sì tẹríba.
He said they will hear my voice and be submissive.
Wọ́n gbọ́dọ̀ gbérí níbi tí orúkọ Jésù bá wà.
They must not raise their ugly head where the name of Jesus Christ is to be mentioned.
Ẹ̀mí ìṣẹ́.
Every spirit of poverty,
Ẹ̀mí ìṣẹ́
every spirit of poverty
tó ń bá ayé ẹ̀ jagun.
Afflicting your life.
Èèyàn lè ní 20 million l'account kẹ́mi ìṣẹ́ dẹ̀ máa bá jagun.
You may have 20 million in your account and be inflicted with spirit of poverty.
Ẹ̀mí ìṣẹ́ yàtọ̀ sí kéèyàn kówó dání o.
The spirit of poverty is quite different from you having money.
You can have 100 million in account and you be suffering from the spirit of poverty.
O lè ní 100 million nínú àkáǹtì rẹ kí ẹ̀mí ìṣẹ́ kó dẹ̀ máa bá ayé ẹ̀ jà.
Torí o lè ní 100 million lọ́wọ́ kí Sátánì dẹ̀ jẹ́ kó jẹ́ ìgbèsè 1 billion.
You may have 100 million at hand and devil will make you to be in debt of 1 billion naira.
Inú ìṣẹ́ ló wà.
You are still in poverty.
Ẹ̀mí ìṣẹ́ tó ń bá ayé ẹ̀ jagun.
The spirit of poverty Afflicting your life is a stranger.
Àlejò ní. Ó jáde lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Orí ìwé ẹ sọ wípé ẹ̀rù yóò bà àwọn àlejò
Because the word says the strange spirit, they will be afraid
tó wà nínú ayé ẹ̀.
Wherever they are in your life.
Tán farapamọ́ sí lórí iṣẹ́.
Wherever they hide on your work.
Ibi tí ẹ̀mí ìpayín Kéké farapamọ́ sí lórí ọmọ ẹ̀.
Where the spirit of gnashing of teeth keep hide themselves in the life of your children.
Ẹ̀mí àìnífọ̀kànbalẹ̀ tó farapamọ́ sí lórí ìgbéyàwó ẹ̀.
Where the spirit of unrest hide in your marriage.
Kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa.
They should hear
Kí wọ́n jáde lórúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Má gbàgbé pé ilé ìwòsàn Kristi ló wálé.
Don't forget you are at the clinic of the Lord Jesus.
Ìwòsàn ló dẹ̀ wá gbà.
You have come to be healed.
Ìwòsàn ló wá gbà.
You have come to be healed.
Ibi tí wọ́n dá ìvá táyé yẹn sí kọ́ ló yẹ káyé ẹ wà.
Where your life has been diverted, that is not where you're supposed to be.
Ìka ìka yìí,
This wicked finger
ó ti jẹ́ kẹ́lòmíì lọ fi ọkọ tí ò yẹ kó fẹ́.
has pushed some people to mismarried.
Ó ti lè jẹ́ kẹ́lòmíì fẹ́ ọ̀tá ẹ̀.
It has made some people to marry their enemies.
Ọ̀tá wọn ni wọ́n fẹ́.
They marry their enemy.
Ó ti ti ẹlòmíì lọ ìdílé tí wọ́n ti fẹ́ rí rárá.
It has put some people to a family they don't even want to see him or her.
Ó ti jẹ́ kẹ́lòmíì lọ kó owó lórí òwò tí ò ní lérè.
It has made some people to lay their hands on a trade that will never be profitable.
Ó ti jẹ́ kẹ́lòmíì travel kó lọ máa gbé ìlú tí ò ní kéré oko wálé.
It has made some people to travel to live in a land that they will never be profitable.
Diversion.
Ó jẹ́ ìdarí àwọn ẹ̀mí òkùnkùn.
Wọ́n darí ẹ̀ síbi ìbànújẹ́.
They are diverted to a place of evil.
Wọ́n jẹ́ kí ọkàn ẹ̀ kó gba ojú ọ̀nà ibi táyé ẹ̀ ti máa dá.
They did not allow their heart to move in a direction where their life will be prospering.
Ìka ìka yìí ti darí ẹlòmíì lọ sí ìjọ tó fi máa fi ògo ẹ̀ jẹun.
This wicked finger has put some people to a church where they will use their glory to eat.
God. Àtọjọ́ tó ti wọ ìjọ yẹn ní nǹkan rẹ̀ ti bàjẹ́.
Since they have entered into that church, their good thing has been destroyed.
Ìka ìka yìí ti darí ẹlòmíì lọ ọ̀dọ̀ wòlíì, ọ̀dọ̀ alàgbà tó máa dojú ayé ẹ̀ bolẹ̀ tí ò dẹ̀ ní rí nǹkan tọ́ka sí mọ́.
This wicked finger has diverted so many people to pastor, to prophet, wherever they go, they will Hear me right now.
Gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti sọ, wíwá ẹ̀rù yóò bá àwọn àlejò.
According to That is what we shall come in the evil
Ìka ìka nínú ayé ẹ̀ kó máa gbẹ lórúkọ Jésù Kristi.
Evil fingers in Jésù.
Láti èní lọ,
From today henceforth.
ìka ìka kó jáde kúrò nínú ayé.
Àmín Jésù.
Ayé ẹ̀ kó padà bọ̀ sípò.
Àmín Jésù.
Ìrìn àjò ẹ̀ kó padà bọ̀ sípò.
Àmín Jésù.
Ìdáwọ́lé ẹ̀ kó padà bọ̀ sípò.
Àmín lórúkọ Jésù.
Ó sì ní ayọ̀ o tó bá gba Jésù.
You still have joy if you accept Jesus Christ.
Báwo láyé ẹ ṣe máa wá padà bọ̀ sípò?
How will your life come back to normal?
Ó ní kó jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
It's for you to confess the Lord Jesus as your personal Lord and Savior.
Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Leave, forsake your sin.
Fi ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Forsake your sin and come to our Lord Jesus Christ.
Kó máa bọ̀ lọ́dọ̀ Jésù. Òun ló máa wá mú ẹ padà bọ́ sí ojú ọ̀nà ibi tó o ti máa rí ògo ẹ lò.
He will be the one to take you to a place where your glory will be manifest.
Ẹlòmíín, ẹnìkan ní òun ò rí ògo lò, ó ní wọ́n á ní kó lọ bá babaláwo kan. Ṣé babaláwo ẹ̀ gan rógo ẹ̀ lò?
They say some people say they were unable to use their glory. They asked them to go and meet an herbalist. Is that herbalist able to use his glory?
Ó rí ògo ẹ̀ lò, ló lọ ń pa aláǹgbá kiri inú gbóná ní kó di ògo ẹ̀ wà.
If he use his glory well, will you be able to kill lizard?
Ó ní wọ́n ní Ó ní wọ́n ní kó lọ bá wòlíì kan, wòlíì yẹn dẹ̀ rèé, aláǹgbá ló máa ń pa kiri. Ṣé wòlíì yẹn rógo ẹ̀ lò?
Ask you to go and meet a prophet that kill lizard all about. Is that prophet using his glory?
Jésù nìkan
Only Jesus Christ
ló lè restore ògo ẹ̀ fún ẹ.
is the one that can restore your glory.
Báwo ló ṣe wá fẹ́ ṣe?
How are you going to do it?
Wàá jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa tó Olùgbàlà.
Confess the Lord Jesus Christ as your personal Lord and Savior.
Wàá fi ẹ̀ṣẹ̀ sílẹ̀.
You forsake your sin and you come to Him.
Wàá wá bá. O ò lè dá ṣe láì ṣe pé Ẹ̀mí Mímọ́ ràn ẹ́ lọ́wọ́.
You cannot do it except with the help of the Holy Spirit.
Ẹ má gbàgbé nígbà tí mo ń sọ àwọn òtítọ́ tó lágbára lórí ọ̀rọ̀ ìka yẹn lẹ́ẹ̀kan.
Don't forget when I was saying you the fact about this wicked finger.
Mo ń sọ pé they are unpredictable demons.
Wọ́n jẹ́ ẹ̀mí òkùnkùn tó jẹ́ wípé èèyàn ò lè sọ nípa wọn.
O ò lè fi ara jagun yẹn o.
You cannot work with battle with flesh.
Ẹ̀mí ló lè fi jagun wọn.
You can battle with the spirit.
They are masquerading demons.
Nítorí pé wọ́n jẹ́ ẹ̀mí òkùnkùn tó wà nínú àgọ́ eégún.
Wọ́n àgọ́ eégún bojú, o ò lè dá wọn mọ̀.
You cannot identify them.
Ẹni tó ń fi ìka ìka gbógun tiẹ̀, ó lè jẹ́nu ilé lẹ́jọ́ wà kó jẹ́ pé ọ̀gán ló raṣọ sí lọ́rùn.
The person that is waging war with his finger may be living with you and you may be feeding or clothing him.
Pẹ̀lú Ẹ̀mí Mímọ́, a Tú àṣírí wọn.
But with the Holy Spirit, He will reveal their secret.
Agbágbára lọ́wọ́ wọn.
They will reveal They will remove their garments.
A ṣí aṣọ lórí wọn. A dá iná sun wọn.
They will set them ablaze.
A bà ayé wọn jẹ́.
They will destroy them.
Wàá lè nísìnyí.
So that you will have rest.
Ní ẹ̀mí mímọ́ ni ẹ̀mí mímọ́ lórí láti ja ogun yìí.
You need Holy Spirit in order to fight the battle.
O dẹ̀ gbọ́dọ̀ make up mind ẹ láti gbàdúrà.
And you must make up your mind in order to pray.
Àdúrà iṣẹ́ ni o.
Prayer is work.
O gbọ́dọ̀ gbàdúrà láìsinmi àti láìṣe.
You must pray without ceasing.
Ah, iṣẹ́ ni.
It's a work, a great work.
Iṣẹ́ ni. Ogun ló máa jà.
You are going to fight a battle.
Ẹ̀mí má dẹ̀ ràn ẹ́ lọ́wọ́.
Holy Spirit will help you.
Wàá ṣetán láti barricade ara ẹ pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Kristi.
You will be ready to barricade your life, your body with the blood of Jesus Christ.
Wàá ṣetán láti barricade ayé ẹ pẹ̀lú iná ẹ̀mí mímọ́.
You will be ready to barricade your life with the fire of Holy Spirit.
Ló fi máa bọ̀.
That is when you will be delivered.
Because o mọ̀ bóyá ìyá tó bí ẹ ló fi ìka yẹn ń control ayé ẹ.
You don't know whether it's your mother that used that finger to control your life.
O mọ̀ bóyá bàbá tó bí ẹ ló ń fi ìka yẹn control ayé ẹ.
You don't know whether it's your father that is using that finger to control your life.
Tí bàbá ẹ ti múlẹ̀ dé kó tó bí ẹ.
You don't know where your father has made an oath.
O mọ̀ bí tí ìyá ẹ ti múlẹ̀ dé kó tó bí ẹ.
You don't know where your father has made an oath.
Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ mọ̀.
But Holy Spirit knows.
Ẹ̀mí mímọ́ mọ̀.
Holy Spirit knows.
Ó náà lè ba ìmúlẹ̀ yẹn jẹ́.
He can destroy that oath.
That is why.
Èrèdí rèé.
Tó fi ní ẹ̀mí mímọ́.
You need the Holy Spirit.
In this battle.
O nílò ẹ̀ nínú ìjàkadì yìí.
Gbé ọwọ́ ẹ méjèèjì lé orí ẹ.
Place your two hands on your head.
Kó kàn máa ṣàmì.
Just be saying amen before we go.
Ká tó round up. Mo gbàdúrà fún ẹ ní orúkọ Jésù
I pray for you in the mighty name of Jesus Christ.
Àwọn àlejò òkùnkùn tó ń darí ayé ẹ síbi tí ò ti ní lérè.
Every demonic strangers that diverted your life to unprofitable ground from today henceforth.
Láti èní lọ. Kí wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ.
Àmín Jésù Kristi.
Àwọn àlejò ìṣẹ́
Every strangers of poverty
tí wọ́n ń darí ayé ẹ síbi tí ò ti ní ga.
that directed your life to where you will never get to the top.
Tẹ́gbẹ́ ńgbà tó bá ronú láti rìn níbi tó dára, wọ́n dẹ̀ gbá ìsànlé ẹ lórí.
When you are thinking about walking in a good ground, they will inflict your life with sicknesses.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì kí wọ́n yọ wọ́n lọ́rọ̀ ẹ o.
I said in the mighty name of Jesus Christ of Àmín Jésù.
Bàbá. Ó kó gbogbo ọkàn tó ń gbọ́ mi tó tún máa máa gbọ́ mi lé ọ lọ́wọ́.
I hand over every soul watching, listening to me, and those that will continually listen and watching.
Ariwo àmì ńlá, ẹ̀jẹ̀ Kristi kó dà lé ẹ lórí o.
Àmín Jésù.
Torí ibi tó wà yẹn, Jésù wà níbẹ̀.
Because where you are, Jesus is there.
Ibi tó wà yẹn, Calvary ni.
Where you are is Calvary.
Ibi tí a ti fi ẹ̀jẹ̀ Jésù rúbọ fún ìgbàlà yìí.
Where the blood of Jesus Christ has been used as an atonement for man.
Orí ẹ bọ inú ẹ̀jẹ̀ Kristi lẹ́nìí.
I soak you in the blood of Jesus today.
Ayé ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé ọmọ ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé ọkọ ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé aya ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ayé iṣẹ́ ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ìjọ ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ìgbé àgọ́ ara ẹ kó gba ìtúsílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó ń ta fà sí ẹ.
Whosoever shoots an arrow at you.
Ọfà náà kó jáde kó lọ bá ẹni tó rán lórúkọ Kristi yẹn.
Jésù.
Ọfà náà kó lọ bá ẹni tó rán lórúkọ Kristi yẹn.
Àmín lórúkọ Jésù.
Àánú Ọlọ́run kó bá ẹ gbé.
Àmín.
Jẹ́ kí orí ọ̀fẹ́ tí bàbá, orí ọ̀fẹ́ tí ọmọ àti ti ẹ̀mí mímọ́ kó bà lé ẹ.
Mímọ́. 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 Àmín.
Tilétilé tọmọtọmọ, a ò ní fẹkún parí ọdún yìí.
Àmín lórúkọ Jésù.
Tilétilé tẹbí tará, a ò ní fi ìṣẹ́ parí ọdún yìí.
Àmín Jésù.
Ibikíbi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń gbọ́ mi ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ ó kéré oko délé o.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ tún ìrìn àjò ẹ ṣe.
Àmín Jésù.
Gbogbo ìrìn tó ti rìn tí ò mérè wá tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù dà sójú ọ̀nà, á bẹ̀rẹ̀ sí ní mú èrè wá.
Àmín Jésù.
Ó ní ẹ sọ igi yìí di rere, ó ní èso yìí á di rere.
Oh yes.
A sọ gbogbo igi ẹ di rere lónìí, èso ayé ẹ kó máa di rere padà.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kó gbé ẹ dúró.
Àmín.
Adúpẹ́ torí pé Olúwa ti ṣe.
Ṣé bàbá.
Bóni mú Jésù lókè ọ̀run.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ gbọ́ kó tó di pé a hallelujah.
Hear this before we shout hallelujah.
A ní ìpàgọ́ ńlá kan ní ọjọ́ Monday tó ń bọ̀.
We have a great crusade on coming Monday.
Convention.
A great convention on coming Monday.
September 28, September 29 and September 30th.
September 28th, 29th, and 30th.
Ẹ̀ẹ̀mejì la máa máa bọ́ sórí ètò yìí lójúmọ́.
We will be meeting on this program twice a day.
Ní September 28, a ó pàdé fún ìtúsílẹ̀ láàrin aago 9 sí aago 11 láàárọ̀.
On September 28th, we are going to meet for great deliverance by 9 a.m. to 11 a.m.
Tó bá di ìrọ̀lẹ́, aago 7 sí aago 9, a ó tún pàdé again.
In the evening, 7 a.m. to 9 p.m.
Bẹ́ẹ̀ náà ni ní ọjọ́ 29, ọjọ́ Wednesday.
So also on 29th on Wednesday.
Tó bá di on 30, a ó pàdé ní àárọ̀ lórí ètò yìí ní aago 9 sí aago 11 láàárọ̀.
On 38th, In the morning we are going to meet by 9 to 11 a.m.
Tó bá wá di alẹ́, a ó wá pàdé ní aago 10 títí di aago 1 òru.
Then in the night, we'll meet by 10 to 1 a.m.
A fi wọ October 1.
We use it to cross to October.
A ó gbàdúrà fún òmìnira.
We pray for deliverance and joy will be our portion.
Ayọ̀ á jẹ́ ti gbogbo wa. Mo ní kó share ẹ̀ fún ènìyàn 30.
Share it to 30 people and like and love it.
Ẹ like ẹ̀, kó love ẹ̀. Àwọn comment, àwọn àdúrà ẹ̀, comment ẹ̀ sórí ibẹ̀.
Your prayer, your comment, comment it.
Gbogbo àwọn ènìyàn tó ń ka nígun mẹ́rin ayé, wọ́n máa rí testimony ẹ̀.
Everybody that they will see your testimony.
Hallelujah méje sí Olúwa.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah, hallelujah. God bless you.
Amen.